Àwọn alágbára àti àgbààgbà ilẹ̀ Haúsá kan wọ́n mà ti ń bínú. Wọ́n ti ń bínú sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, the Vice President of the Federal Republic of Nigeria, ìyún Senator Kashim Shettima, lórí ọ̀rọ̀ tí bàbá náà sọ, ìyún lórí àṣírí tó tú nípa ọkùnrin tó lówó jù ní ilẹ̀ Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyún Alhaji Aliko Dangote, àti ẹnì kejì tó lówó jù ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀, ìyún Alhaji Abdulsamad Rabiu, pẹ̀lú àṣírí tí Dangote tó tú nípa àwọn méjèèjì, tá a sì gbọ́ pé níṣe nínú àwọn alágbára ilẹ̀ Haúsá, àwọn ọmọ Haúsá kan kò dùn sí Shettima, nítorí wọ́n rí àṣírí tó tú náà bí ẹni tí ó fẹ́ máa dọ́gbọ́n yẹ̀yẹ́ ìran Fúlàní àti Haúsá, tó sì fẹ́ máa gbé ìran Yorùbá ga nítorí ipò òṣèlú tó wà àti ojú rere ọ̀gá ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ní òun wá. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Shettima, tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, tí ó sì tún ti fi ìgbà kan ṣe ojú ìpínlẹ̀ Borno nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, kí ni ọ̀rọ̀ tó sọ nípa Dangote àti Abdulsamad Rabiu tí ó ń bí àwọn alágbára àti àgbààgbà ilẹ̀ Haúsá kan nínú, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di ariwo? Ó mà ní ọjọ́ Ajé ti ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí tí Shettima tí ó lọ síbi ìpàdé àti ètò kan tí wọ́n ṣe nípa ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n pè ní Lagos Business Summit 3.0, èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ sì ni Shettima ló ti sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé ìlú Èkó, bí ìlú Èkó ṣe ń tẹ̀síwájú tó sì ti ga ju gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri lọ. Níbẹ̀ ni Shettima inú màá ti ń sọ ọ̀rọ̀ takuntakun nípa ìpínlẹ̀ Èkó, wípé ìpínlẹ̀ tó jẹ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá fún àlùbáríkà ó ní ìpínlẹ̀ Èkó. Ó ní bí ò bá sí ìpínlẹ̀ Èkó, ó níbo ni orílẹ̀-èdè Nàìjíríà gan yóò wà? Ó ní kò sí ẹni tí ó ní agbára tàbí tó lówó tàbí tó jẹ́ èèyàn pàtàkì Nàìjíríà lénìí tí kìí ṣe pé ìlú Èkó ìlú ti rí ṣe tàbí pé ìlú Èkó ìlú fi ṣe ìkàlẹ̀. Ó ní kódà Dangote tẹ́ ń wò yẹn tí ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Kánò, ó ní kìí ṣe Kánò ló sọ dèèyàn o, ó ní Èkó ènìyàn ó sọ dèèyàn. Bẹ́ẹ̀ ló ní Samad Rabiu, tí òun jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ sìmẹ́ǹtì BUA àti àwọn ohun jíjẹ BUA tí wọ́n máa ń ṣe, ìpè tó jẹ́ pòun náà ló tó lówó ṣe kejì Dangote Nàìjíríà, ìpè òun náà kì í ṣe ilẹ̀ Haúsá àwọn ló sọ di èèyàn o, ó ní ìpínlẹ̀ Èkó ni. Kódà Shettima tó dé ládé, ó lóun fúnra òun tí ipò ń ga jù ní gbogbo ilẹ̀ Haúsá gẹ́gẹ́ bí igbákejì ààrẹ, ó lọ́mọ Èkó lòun náà lè pèrè òun o, àti pé Èkó ni ló sọ gbogbo àwọn di táwọn dà. Ọ̀rọ̀ yìí la gbọ́ ipò bí àwọn alágbára ilẹ̀ Haúsá kan àti àwọn ọmọ Haúsá nínú, tí wọ́n sì ń sọ pé Shettima bí ẹni tó fẹ́ máa fẹnu tẹ́ńbẹ́lú ọ̀dọ̀ àwọn fún ìran Yorùbá nítorí ipò òṣèlú tí ó wà ní.